Mo ti yẹ Ifá kì í ṣoògùn owó. Èèyàn máa ṣiṣẹ́ débi tó ń lọ, ṣùgbọ́n nípasẹ̀ pé èèyàn fi Ifá ṣe atọ́nu ẹ̀ ń jọ pé ìwọ̀fà èmi náà ò dààmú nínú ẹgbẹ́ mi ìgbẹ́yìn tó bá dáfá níṣẹ́ ní bá sọ pé ire ń bọ̀ wá o. Ó ti yé, ire tó dẹ̀ ń bọ̀ náà, ire tó pọ̀ ni o, fúnfà lẹ́kù, fúnfà lẹ́ja.
Nígbà tí ìṣòro dé, àwọn ẹbí Awófọlájì wọ́n gbà mí.
Ẹ fẹ́ fìgbà kankan fi Ifá ṣíṣe sílẹ̀?
Mi ò lè fi sílẹ̀.
Ẹ lè fi sílẹ̀?
Mi ò lè fi sílẹ̀. Ọlọ́run tẹ̀mí jẹ́ kí n rí. Èmi tí mo sọ̀rọ̀ wájú yín yìí, mo ti sọnù kí n tó padà sọnù.
Ìṣẹ̀ṣe làgbà, à ń pé irúnmalẹ̀ kò gbé wá sówó sọmọ sálàáfíà ara, à ń sọ fún wọn, àwọn náà dẹ̀ ń dúró déédéé. Ìgbà táwọn náà yí padà tí wọ́n ń dúró, àwọn náà rí àmì ẹ̀ lára wọn. Inú mi wá dùn yìí pé ọdún tá a ṣe lọ́dún nì, ó bá mi láyé, ó bá mi láyé. Inú mi dẹ̀ dùn sí torí pé nǹkan wa ń lé sí ni. Èmi tí mo dúró yìí, Fákùnbí Àmọ̀kù Àwòfọlájì, mo jẹ́ ìyànífà gbogbo Gbàgùrà, mo jẹ́ ìyànífà gbogbo Ọ̀jọ́.
Kódà èmi lè sọ pé Ifá kì í fún yàn lówó.
Kí ló jẹ́ kẹ́ sọ bẹ́ẹ̀?
Ẹ ní dààmú.
Èmi ni Chief Dr. Awófọlájì Káṣímáwò Májọ̀lágbé tí mo jẹ́ olúwo fún gbogbo ìlú Ọ̀jọ́, olúwo fún Gbàgùrà lápapọ̀. Mo tún jẹ́ olúwo ìlú Òkè Ọ̀nà, Gbàgùrà àti Òwu tó ń jẹ́ ìlàjì Ẹ̀gbá, Ẹ̀gbá mẹ́tẹ̀ẹ̀ta. Ṣùgbọ́n olúwo fún Gbàgùrà yìí, ó jẹ́ oyè tó jẹ́ authentic oyè. Inú mi ń láti dùn nítorí pé ìgbà táwọn bàbá ń lọ àṣìpòrọ̀pọ̀ nílé ayé, wọ́n fà lé wọ́n mi lọ́wọ́, wọn ò dábàá lé mi nìkan lọ́wọ́ o. Nínú wọn ni ìyá ní bá wà, nínú wọn ni ẹni tó di àràbà Ẹ̀gbá lẹ́ni wà, nínú wọn ni àràbà Ọ̀jọ́ lónìí lọ́wọ́lọ́wọ́ wà.
Ìgbà àwọn èèyàn lámọ̀ràn nípa ìṣẹ̀ṣe.
Káwọn èèyàn, Ifá sọ fún wa pé iṣu ló gbọ́jọ́ ọdún iṣu ń ta, kókò ní gbóhùn àìrà lálẹ́, àkèrè wojú Ọlọ́run fọ̀ rere wáyé, ọ̀pá mẹ́ta àjọlọ́ díàfúnẹ̀nẹ́ ọmọ èrè lápá kárí ọlá ọmọ oríire tí bá wọn dáte, ẹ má pa ẹran àbọ̀hún ni ayípani ní ọmọ èrè lápá, ẹ má pa ẹran àbọ̀hún ni Ifá ò tó bàbá, àbò ò tó bàbá, òjòlá ní bàbá èrè, Ifá ò tó bàbá. Gbogbo ọmọ tó ń pe oníkálukú wa níyà, tó ń pè wá ní bàbá, wọn ò ní bọ́ lọ́wọ́ wa.
Àṣẹ.
À máa lé lówó, à máa lé lọ́mọ, à máa lé lálàáfíà.
Àṣẹ. Àṣẹ.
Èmi rí dájú pé Ifá tí àwọn baba ńlá mi ṣe tí wọ́n dúró lọ́nà, àwọn ọmọ mi tí mo kó sínú oyè wọ̀nyí, wọ́n ti ń gbé ilé yìí lárugẹ látòrí Ifálẹ́yẹ. Abìyá ẹ̀jẹ̀yẹ ẹgbẹ́ gbogbo onífá Gbàgùrà lóbìnrin, òun náà tún dìde, ó tún ń kọ́ pẹ̀tẹ́ẹ̀sì sẹ́gbẹ̀ẹ́ ilé bàbá ẹ̀. Èwo ni mi ò gbọ́dọ̀ dún ní sí?
Nǹkan yẹn tó ọ̀gá sí ọlá wa ń gòkè.
Àṣẹ.
Ẹ̀ẹ́dẹ́lẹ́bàrè, ẹ̀ẹ́rìnàkóre, àkòyà bí.
Àṣẹ. Àṣẹ.
Gbogbo ohun tó ń jẹ̀díwọ́ oníkálukú látàrí ilé ọdún tẹ́ ẹ wá yìí á kúrò lọ́nà.
Àṣẹ.
Ìrí àwọlé.
Àṣẹ.
Ẹgbọ́n mi, ẹ ní ṣọ̀fọ̀ ọmọ, ẹ ní ṣọ̀fọ̀ aya, ẹ wà ní ṣọ̀fọ̀ ara yín.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ẹ máa lé lówó, ẹ lé lọ́mọ, ẹ lé lálàáfíà.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ẹ bó ṣe jẹ́ nìyẹn.
Àṣẹ.
A ní fẹlẹ́ yìí ṣàṣemọ́ o.
Àṣẹ.
A wà ní fẹlẹ́ ìdágbére fáyé.
Àṣẹ.
Ájúṣe fún wa.
Àṣẹ.
Èmi ni Aófọlájì Fágbèmí Àtàndá ọmọ Ọ̀rúnmìlà. Èmi lolóyè kékeré amúkìrán gbogbo babaláwo onífá ráńdà ṣíọ́yè alákejì onífá ìlú Ọ̀jọ́, tí mo dẹ̀ tún jẹ́ òsì ẹgbẹ́ àmìdí ọ̀pẹ fátítẹ̀. Bí ẹni ń bẹ ìpín ẹ̀ ni pé kí àwọn arógunṣògo kọ́ má lè bàjẹ́ lákọ̀ọ́kọ́, àbí ẹni pé bí àwọn kan gbogbo èèyàn kan ló yan àwọn kan lóde ọ̀run, nítorí àwọn bàbá wa foríṣiríṣi ẹ̀kọ́ kọ́ wa. So a máa wá bẹ ìpọ̀rí wa pé nǹkan tó ń wá yẹn tá a kọ yẹn, kẹ́lẹ́dàá wá jọ kó lọ bá wa, kó jẹ́ kó rọ̀ mọ́.
So nítorí èèwọ̀ la dẹ̀ ṣe ń tẹfá. Tí wọ́n bá ti mọ nǹkan tó yẹ kéèyàn ṣe àti nǹkan tí yẹ jẹ́ kéèyàn ṣe, so ìrìn àjò èèyàn máa yá.
Inú mi dùn láti wá fún ilé ọdún tọdún yìí. Then mo jẹ̀ tí ń wálé sí i, ó yẹ tó bí ọdún 5. Mo jẹ̀ rí ìyàtọ̀ nínú ayé mi ló fà á tí mo fi wá sí ilé ọdún. Nígbà tí ìṣòro dé, àwọn ẹbí Awófọlájì wọ́n gbà mí. Kò sí iṣẹ́ tó lè dá mi dúró tí mo lè gbà lọ́wọ́ kọ́sítọ́mà tí mo fi lè ráyè wá sí ilé ọdún.
Mo jẹ́ kan nínú ọmọ ọlọ́dún nínú agboolé tí a ti ṣọdún Fálẹ́nì. Kódà èmi lè sọ pé Ifá kì í fúnyàn lówó.
Kí ló jẹ́ kẹ́ sọ bẹ́ẹ̀?
Ẹ̀ ní dààmú. Torí pé ṣe rí bí Ifá ṣe rí, babaláwo tó fẹ́ sinfá nínú ìgbàgbọ́ ẹ ni o gbọ́dọ̀ jẹ́ kọ́kọ́ ní ìgbàgbọ́ yìí pé ohun tí mò ń ṣe yìí, mò ń ṣe nǹkan yìí láti lè ṣe, mò ń ṣe láti fi jíyìn fọlọ́run ni. Ó ti yé. Ṣùgbọ́n nípa iṣẹ́ tó ń ṣe pẹ̀lú ìbẹ̀ lọ́hùn ẹ̀ ló fi máa lówó. Ṣùgbọ́n gbọ́dọ̀ jẹ́ kí Ifá jẹ́ àtọ̀nù ẹ. Ṣó ti yé? Kì í ṣe pé ńgbà tó ti tẹ fáyẹn ó ti dolówó, ó ti ṣe torí pé kì í ṣe pé wọ́n máa lọ kówó ń bẹ̀. Iṣẹ́ tó o bá ṣe ló máa bí owó fún ẹ. Ṣùgbọ́n Ifá máa jẹ́ atọ́nà pé iṣẹ́ tí mò ń ṣe mi ò dààmú ń bẹ̀, mo rí ṣe ń bẹ̀. Tèmi dà ìjọ kan ní kò fún Ifá lẹ́kù, ìjọ kò fún lẹ́ja, ìjọ kò fún lóbì, ìjọ kò fún lórógbó, ó sì lè gbẹran, ó lè gbọtí, ó lè gbòbì. Torí bí Ifá ṣe ń ṣẹ́gun fúnyàn ló ń ṣèṣọ́rí fúnyàn, ló ń ṣègbè fúnyàn. Ṣùgbọ́n tí àwọn èèyàn tó máa rí Ifá nìrí pé àbí má ti nífá mo ti lówó ègé ni o. Àá òòṣà tó ń gbẹ̀lẹ̀ ò sí, iṣẹ́ ọwọ́ ẹni ló wá oúnjẹ fún ni. Mo ti yẹ Ifá kì í ṣoògùn owó. Èèyàn máa ṣiṣẹ́ débi tó ń lọ, ṣùgbọ́n nípasẹ̀ pé èèyàn fi Ifá ṣe atọ́nu ẹ̀, ń jọ pé ìwọ Ifá èmi náà ò dààmú nínú ẹgbẹ́ mi, mi ìgbẹ́yìn. Tó bá dá Ifá, níṣẹ́ ni Ifá sọ pé ire ń bọ̀ wá o. Ó ti yé. Ire tó dẹ̀ ń bọ̀ náà, ire tó pọ̀ ni o. Fún Fáléku, fún Fálẹ́ja, wọ́n sì lè lóbì lásán ló gbà, ó lè jẹ́ pupa ló gbà. Tó bá pẹ́ tẹ̀hàn tí ń ṣàwọn nǹkan ẹ̀ tó bá ń rejọ nínú gbígbà àdúrà, iṣẹ́ èèyàn náà máa wá gbèrú, á máa gbèrú. Ibi tá a ṣe yọrí ti ń dé nìyẹn. Ẹ kò sí nǹkan tí mo gbọ́dọ̀ ṣe tí mi gbọ́dọ̀ má fi wà. Torí pé ní ibi tí a ti bí mi, tá a forí mi sọlẹ̀ sí, ilé Ifá ni. Kódà Ifá dìran ni wọ́n sọ mí pé Ifá ti di ìran ti wá. Ìdí nìyí tó jẹ́ pé tó máa ń ṣọdún Ifá nílé bàbá mi, nílé ìyá mi, nílé ọ̀gá mi, àbáwọn ọ̀rẹ́ mi, àbẹ́mi gangan. Torí tèmi náà bá dá tèmi lé, àwọn kan ló máa bá mi ṣe. Tó bá dẹ̀ kan àwọn èèyàn, àjọ gbọ́dọ̀ lọ ṣe ni. Mi sì wá ń kírun, mi dẹ̀ kí lọ sí ṣọ́ọ̀ṣì. Ifá tí mo bá ń ṣe náà ni mo gbọ́dọ̀ mójútó.
Ẹ sì ti kábàámọ̀ pé ń ṣe fá.
Irọ́ o, kò ṣẹlẹ̀ rí o. Kò sẹ́ni tí ò ní, ṣùgbọ́n kò tí ì burúkú jù ṣá. Adúpẹ́ fún Olódùmarè, kò burú. Àmọ̀ràn mi sáwọn èèyàn ni pé oríṣiríṣi ló ti dé ayé, ṣùgbọ́n níbi táyé ń lọ lénìí, Ifá ti gbáyé o. Ọ̀gbẹ̀rì dẹ̀ ti mọ̀ pé Ifá pàápàá ti gbáyé. Kódà ó ti kúrò ní nǹkan tá a lè sọ pé à ń ṣe, à ń fi ọwọ́ bò ó, àbí ọmọ tẹ́ bá wo ń sìn, gbogbo èèyàn lẹ́ máa rí òtútù ọpọ̀n lọ́wọ́, lọ́rùn, lẹ́sẹ̀. Nígbà kan dẹ̀rẹ̀, ìwọ kan tó jẹ́ babaláwo tó bá lò ó máa kọ́fà ẹ̀ ní ìkirè gbàǹdùgbàǹdù lọ́wọ́ mi. Nígbà kan àwọn kan tó máa lò sọ́wọ́ à ìrọ̀ ọmọ àìkan mọ́ àìkan rí o. Ó ti yàtọ̀. Àtẹni tí ó jẹ́ onífá, àtẹni tí ò ń ṣe onífá, ìṣẹ̀ṣe làgbàlá dẹ̀ wí.
Gbogbo èèyàn gan ti fẹ́ báyìí.
Gbogbo bẹ́ẹ̀ ni ìṣẹ̀ṣe làgbàlá ń wí, torí pé ó ti kúrò ní nǹkan tá a lè máa yọ́ ṣe ń kọ̀rọ̀. Ifá ti gbayé, ọ̀gbẹ̀rì ti mọ̀, ó ti yé. A dẹ̀ ń dúpẹ́ pé bó ṣe ń lọ yìí náà, bó ṣe máa máa lọ náà nìyẹn, kò sí ní tá a máa rí ṣe sí, ó ti yé.
Ẹ ṣeun, ẹ wúre fáwọn èèyàn ní ṣókí.
Ìwúre mi fún gbogbo àwọn èèyàn wa ni pé ọba tó ní ìní, tó lànà, tó lọ́la, kò ní jẹ́ àdààmú, àní jìyà, àní jìṣẹ́ o.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Olódùmarè á bá butútù sílùú wa, á butútù sáyé wa, á butútù síṣẹ́ wa.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Gbogbo ọ̀nà wa pátápátá kò ní ta kókó, àní jìyà oníyà.
Àṣẹ. Àṣẹ.
Ọ̀rọ̀ wọn ò ní bọ́ sí ohun tá a fẹ́.
Àṣẹ.
Lágbára Olódùmarè, ọba tó láyé tó lọ́run, á rí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀ o.
Àṣẹ.
Àṣẹ, àṣẹ bí ti í ṣe o.
Àṣẹ. Ẹ sáré fún mi ìṣẹ́jú kẹyìn, èèyàn wa, ẹ jọ̀ọ́. Àlàní Nightingale, mo mọ̀ pé kì í ṣe àìmọ̀fólókò yín, ẹ̀yin tẹ́ ti máa ń wo ìkànnì wa. Àlàní Nightingale ní ọ̀rọ̀ kan láti bá yín sọ, àmọ́ ṣáájú mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó ṣe pàtàkì kẹ́ subscribe báyìí sí Àlàní Nightingale, kẹ́ ẹ like wọn, kẹ́ ẹ follow wọn ní gbogbo social media handle, ní YouTube, ní Facebook, ní TikTok, Instagram, ẹ̀yẹn X àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ subscribe fún wọn, gbogbo social media handle pátá. Orin wọn tí wọ́n pè ní Ajágbéegun, kí ló túmọ̀ sí Ajágbéegun? Ṣé kájágbéegun yẹn ni ó túmọ̀ sí ni àbí kí gan ni? Ẹ lọ gbọ́ orin yẹn, ó kún fọ́fọ́ torí àwọn orin ọlọ́gbọ́n, àwọn tó ti mà Àlàní Nightingale mọ̀ ní tá à ń sọ. Ẹ lọ wò ó, kẹ́ subscribe, kẹ́ follow, kẹ́ comment. Ẹ jẹ́ kó yé wọn pé àtòrí Bẹ́mbẹ́yẹ́kẹ́ gan lẹ̀ tí wá wò ó. Tèmi tí ń tòótọ́, mo nífẹ̀ẹ́ yín. Ẹ gbọ́ ohun tí Àlàní Nightingale tó ní fún yín.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about this song very soon. So just be ready, keep in touch. Very soon, we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now and thank you.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tí ẹ̀yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.